Mo kí wa wípé a kú òwúrọ̀, a kú ìyálẹ̀ta, pé ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, according to the time ní gbogbo ibikíbi tí a bá wà, tí gbogbo ọmọ Yorùbá bá wà lágbàáyé. Ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Bàbá, màmá, ẹ̀gbọ́n àti àbúrò, ẹ jọ̀wọ́, mo fẹ́ bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kan pé ẹ kàn rọra yá mi ní àsìkò díẹ̀ nínú àsìkò yín. Tó bá ṣe pé inú ọkọ̀ lẹ wà, ẹ rọra máa bá mi fi ọkàn bá àlàyé mi lọ. Tó bá ṣe pé inú ilé lẹ wà, ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ jẹ́ ká jọ fi etí gbé ìyàwó ọ̀rọ̀. Wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn báyìí náà là á fi wò ó tó tó ṣe bí òwe. Nípa ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá, èyí tí gbogbo wa ń fọkàn sí, tí gbogbo wa sì ń jà takuntakun lójoojúmọ́. Ọ̀rọ̀ mi ò ní pọ̀, ṣùgbọ́n mo fẹ́ mú àwọn kókó kan, kókó kejì, kókó mẹ́ta, mo fẹ́ mú àwọn kókó kọ̀ọ̀kan jáde láti ṣàlàyé lórí wọn. Gbogbo awuyewuye tó ń ṣẹlẹ̀, tó ń lọ lọ́wọ́ nípa òmìnira ilẹ̀ Yorùbá, bí wọ́n ṣe declare, ó dáa ni tàbí kò dára, ìwòye tàwọn kọ̀ọ̀kan, bí gbogbo ẹ̀ ṣe ń dàrú dàpọ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Lóòótọ́, bàbá Professor Banji Akíntóyè ni wọ́n kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò Yorùbá Nation. Wọ́n lè ti bẹ̀rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ ṣáájú kí màmá Onítìrí kó tó darapọ̀ mọ́ wọn nínú ìrìn àjò ìjàgbara fún òmìnira Yorùbá. Ṣùgbọ́n mo fẹ́ kí nǹkan kan dá gbogbo wa lójú wípé ní ọ̀pọ̀ ìgbà tí ènìyàn bá dìde láti máa jìjàgbara àbí gbìyànjú lórí ohun kan, tí Ọlọ́run bá rí àníyàn rẹ̀ wípé arákùnrin yìí sì ń gbìyànjú, ṣùgbọ́n ó mẹ́ẹ̀ láwọn eréà kan, Ọlọ́run fúnra rẹ̀ á máa dìde ìrànlọ́wọ́, á máa gbé àwọn ènìyàn dìde fún àwọn àkànṣe iṣẹ́ lóríṣiríṣi ọ̀nà. Bí ó bá dẹ̀ ṣe wu Olúwa ló ṣe máa ń ṣe ọlá rẹ̀. Ó lè gbé ọmọ kékeré ọkùnrin dìde, ó lè gbé àgbàlagbà ọkùnrin dìde, tó bá wù ú, a máa gbé obìnrin dìde nígbà mìíràn. Mo kí bàbá Chief Dr. Sunday Igboho Òòṣà. Ọlọ́run lọkùnrin yìí láti ta gbogbo ọmọ Yorùbá jí. Àwọn àgbààgbà míì nílẹ̀ Yorùbá, wọn ò ka ohun tí bàbá yìí ń ṣe sí tó dára, ṣùgbọ́n àwọn tí wọ́n ní lọ́kàn pé ìtanijí ni èyí jẹ́ nínú àwọn tí bàbá Professor Banji Akíntóyè wà, nítorí pé nǹkan tí wọ́n ti ń jà fún látọjọ́ tó ti pẹ́ ni. A dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho Òòṣà. Wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, agbègbè alámọ bí wọ́n ṣe dé Kútọ́nù. Nínú ìgbìyànjú, á lọ wá, á lọ sẹ́yìn, bàbá ń gbìyànjú wípé kí ìrìn àjò Yorùbá sí ilẹ̀ òmìnira yẹn kó lè yá kíákíá. Nínú èyí tí wọ́n ti lọ fi orúkọ Yorùbá sí UNPO ní United Nations, Tí wọ́n fi jẹ́ member. Wọ́n kọ lẹ́tà sí àwọn United Nations wípé Yorùbá fẹ́ dá dúró nítorí wípé wọ́n ń rape àwọn ọmọ wa, wọn ò jẹ́ káwọn àgbẹ̀ wa ó lóko, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń jí àwọn èèyàn gbé. Oríṣi ẹ̀sùn yìí wọ́n kọ sínú ìwé sí United Nations. Ṣùgbọ́n awuyewuye ń lọ nígbà náà pé arábìnrin kan torúkọ rẹ̀ jẹ́ Àìsá tó jọmọ Fúlàní ló gbẹ́sẹ̀ lé, ní ò jẹ́ kí wọ́n rí èsì, ní ò jẹ́ kí wọ́n rí kan. Ṣùgbọ́n nígbà tó tó àkókò kan, Ọlọ́run gbé màmá Modúpẹ́ Onítìrí dìde. Kì í ṣe pé ìyá yìí ló gbé rẹ̀ dìde, Ọlọ́run ló gbé dìde. Ó sì lọ síbẹ̀, ó tàn mọ́lẹ̀ sí wípé ẹ̀sùn tí wọ́n kọ, tí wọ́n fi kàn àti wọ́n fi kan orílẹ̀-èdè Nàìjíríà kò tójú òṣùwọ̀n tí United Nations lè dá sí, torí pé àwọn ẹ̀sùn yẹn, nǹkan tí wọ́n lè fi òfin orílẹ̀-èdè yanjú rẹ̀ ni, láì mọ̀ wípé òfin orílẹ̀-èdè 419 kò bá ọ̀daràn wí bí kò ṣe aláìṣẹ̀ lòfin máa ń mú. Lásìkò yìí, èròǹgbà bàbá wa Akíntóyè ni pé referendum òun láàṣẹ táfi gba òmìnira. Mo tilẹ̀ gbọ́ wípé wọ́n ń ṣe àkójọ petition form kan tó jẹ́ bíi 1,000 petition, ní èyí tí ó ṣòro láti ṣe. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ọ́ bọ̀, Ọlọ́run á máa tìtorí nǹkan ṣe nǹkan. Nínú Bíbélì, àbùkù kan ilẹ̀ Ísírẹ́lì. Òmìrán tí wọ́n ń pè ní Goliath, ó fi 40 ọ̀sán 40 òru tàbùkù ọmọ Ísírẹ́lì pé ẹ fún mi ní ẹnìkan tó lè kojú mi, tó lè ṣẹ́gun mi. Tó bá ṣẹ́gun mi, Philistine ó di ẹrú yín, ṣùgbọ́n tá a bá ṣẹ́gun yín, ẹ di ẹrú wa. Bílẹ̀ Ísírẹ́lì ṣe tó, jagunjagun ní Sọ́ọ̀lù tó jẹ́ ọba, ṣùgbọ́n kò tó bẹ́ẹ̀ láti kojú Goliath. Kì í sọ nìkan jagunjagun nílẹ̀ Ísírẹ́lì, kì í sọ nìkan ní jagunjagun nílẹ̀ Ísírẹ́lì, ṣùgbọ́n Ọlọ́run ò lò ó, Ọlọ́run ò lò ó. Ọmọ kékeré kan tí orúkọ rẹ̀ jẹ́ Dáfídì lọ́lọ́run lò. Ọlọ́run gbé ọmọ yìí dìde. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ tilẹ̀ wí pé kí ló wá débí tó ń yọjú ràn, kí ló wá débí tó ń yọjú ràn, láì mọ̀ wípé Ọlọ́run fúnra ẹ̀ ló gbé ọmọkùnrin yìí dìde. Dáfídì lọ síwájú Sọ́ọ̀lù. Gbogbo ìhámọ́ra tí Sọ́ọ̀lù ní, ó gbé wọ Dáfídì. Gbogbo alámọ̀tàn yìí, Dáfídì ò tiẹ̀ lè dá ẹsẹ̀ gbé, ṣùgbọ́n ó sọ fún un wípé ọba, ẹ jẹ́ kó wọ́n lọ. Dáfídì mà ṣẹ́gun Gòláyàtì, gbogbo ajagunjagun lẹ̀ náà ò mà lè ṣẹ́gun. Kí ló mú un tó fi ṣẹ́gun? Torí pé Ọlọ́run ló gbé dìde. Wọ́n fojú di nígbà tó dé, láì mọ̀ wípé Ọlọ́run ló gbé dìde. Nínú Bíbélì náà, tẹ́ bá lọ, èyí tí mo tán tí mo sọ yìí, ó wà nù ìwé Sámúẹ́lì kínní orí 17, ẹ̀ka látẹsẹ̀ kínní dé ìparí. Tẹ́ bá tún lọ wo ìwé Onídàájọ́, Judges chapter 4 verse 5, Ọlọ́run gbé Deborah obìnrin, ó gbé dìde nínú Bíbélì. Bíbélì wípé wọ́n sì máa ń wá sọ́dọ̀ rẹ̀ Láti Rama, Bẹtiẹ́lì títí dé òkè Ephraim nílẹ̀ Ísírẹ́lì fún ìdájọ́. Ó sì ṣe ìdájọ́ ọmọ Ísírẹ́lì fún 40 ọdún. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé kò sí ọkùnrin kankan tó lóye, tó dàgbà, tó lè ṣe ìdájọ́? Ṣùgbọ́n Ọlọ́run ò lò wọ́n. Obìnrin lọ́lọ́run lò, Deborah nílẹ̀ Ísírẹ́lì. Ó sì ṣe ìdájọ́, ó dúró gẹ́gẹ́ bí onídàájọ́ táwọn èèyàn ń kó oríṣiríṣi onírúurú ọ̀rọ̀ wá bá, tí sì yanjú rẹ̀, tí ń ṣèdájọ́ fún wọn fún 40 ọdún. Ọ̀pọ̀lọpọ̀ wa, a kàn máa ń gbọ́rọ̀, a kì í fi òye àtọjú ẹ̀mí wo ọ̀rọ̀. Lóòótọ́ ni màmá Onítìrí lè dé nígbà tí wọ́n ti dé lájì ọ̀nà, ṣùgbọ́n ní kété tí màmá yìí dé, ẹ jẹ́ ká wò ó, ṣé àṣeyọrí ni wọ́n ń ṣe ni àbí wọ́n ń ṣàṣetì? Ipò tí màmá yìí wà nínú ìjà òmìnira ilẹ̀ Yorùbá, ipò tí Dáfídì wà, tí Deborah wà nílẹ̀ Ísírẹ́lì, lọ́lọ́run mú màmá yìí wá ṣe. Nígbà tí ọba ń sọ fún Dáfídì pé o ò lè kojú rẹ̀, ó nígbà tí Àmọ̀tẹ́kùn wá tó fẹ́ mú àgùntàn nínú àwọn agbo ẹran bàbá mi, èmi ń lé, mo sì fà á ya. Nígbà tí kìnìún wá tó mú ẹran tó gbé, mo gbà á lẹ́nu rẹ̀, mo sì pa á. Tí ẹ bá wo ìrìn àjò màmá Onítìrí, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ọdún yìí. Ọkọ wọn ti mú wọn rìn dáadáa nígbà ayé wọn. Ẹ jẹ́ á fi ọ̀tẹ̀, rìkíṣí, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìlara, ẹ jẹ́ á fi sílẹ̀. Ẹni tó bá ma ọ̀nà ní máa tọ ọ̀nà. Mo kàwé, pòfẹ́sọ̀ ni mí, dókítọ̀ ni mí, kọ̀ọ̀kan eléyìí. Màmá yìí jọyìn wọn, kì í ṣe 1,000 petition náà rí sáyé o, 5 million petition form wọ́n complete láàrin oṣù 6. Àṣeyọrí tó jẹ́ pé ó kọjá, ó ya gbogbo àwọn ènìyàn lẹ́nu. Wọ́n ń gbé ìgbésẹ̀ bí Ọlọ́run ṣe ń tọ́ wọn. Yàtọ̀ fún pé ìtọ́ni Ọlọ́run, màmá yìí máa ọ̀nà. Àwọn ibi tí ìyá yìí ọwọ́ tí pòfẹ́sọ̀ ò lè wọ́pọ̀, phone call tí màmá yìí ó make tí doctorate degree holder ò lè, tí ò lè, tó jẹ́ pé bọ́ bá ń pè wọn àti ẹ̀ ní gbáago, tí ìyá yìí ò ní kanlẹ̀kùn tí ó fi wọbẹ̀. Ọlọ́run á máa pèsè èèyàn sílẹ̀ fún iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu tí ó ṣe níbi ọdún 7, tí ó ti pèsè èèyàn sílẹ̀ nígbà tí ìrìn àjò yẹn kù àìmọye ọdún tàbí bí ọdún 7 sẹ́yìn síwájú. 1993, bàbá Abíọ́lá, wọ́n ní owó, wọ́n ní ipò, wọ́n ní ìmọ̀, wọ́n mọ èèyàn ní gbogbo àgbáyé. Nígbà ní lórílẹ̀‐èdè Nàìjíríà gan, wọ́n tún lámìlaka, kò sí ìran tí ò fẹ́ràn wọn, àti Kìrìsìtẹ́nì, àtàláwo, àti mùsùlùmí, débi wípé ìbò wọn kò látakò. Ẹ jẹ́ abira wa léèrè, ká bára wa sòótọ́, ṣé wọ́n gbéjọba fún un? Wọn ò gbéjọba fún un. Gbogbo àgbáyé sì mà. Ṣé ẹ rò pójú wọn fọ́ ni? Wọ́n sì ń sọ wípé amalgamation ó ti parí ní 2014, ṣùgbọ́n tá a bá ti tún lọ ń dìbò, à ń tún sign ara wa láti refresh amalgamation ni. A ní ká di èkó kọ́ tán láwo, à ń tún gbọ́wọ́ rẹ̀ sáwo. Màmá yìí, nígbà tó dé, ó ṣe 5 million petition, ó complete, pé níbi tó òun rìn dé, tọ́lọ́run ti fi tó ti pèsè òun sílẹ̀ dèrò àsìkò yìí, wọn ò ní jagun láti gbalẹ̀ Yorùbá. Ọlọ́run ó ṣe lọ́nà ẹ̀rọ, a ní pàdánù ẹnìkankan náà àwọn èèyàn wa. Ẹni tó bá mọ ọ̀nà ní tọ́. Mo kéré, kò sí mbẹ̀, mo dàgbà, kò sí mbẹ̀.
Tún ní ẹja ṣe passport, wọ́n ń kàkó yọwọ́, wọ́n tún rí ṣe. Ẹja design website fún job opportunity fáwọn ọ̀dọ́. Bí wọ́n ṣe ń gbé ìgbésẹ̀ yìí, Ọlọ́run dẹ̀ ń fún wọn ṣe. Màmá yìí sì fi ń dá wa lójú wípé gbogbo báwọn ṣe ń ṣe kínní yìí, àwọn ń bùn Chief Sunday, Dr. Sunday Igboho ṣàgbọ́. Bàbá, àwọn sọ fún bàbá categorically pé bàbá olórí ni yín, kò yẹ kẹ́ sínú ẹgbẹ́ kankan. Àwọn sọ àwọn ọ̀rọ̀ kan fún wọn, ṣùgbọ́n jáde síta. Ẹ má jẹ́ ká gbàgbé wípé bàbá ti wà nú àwọn ẹgbẹ́ kan kó tó di pé ìjàgbara bẹ̀rẹ̀. Gbogbo àwọn ẹgbẹ́ tẹ́jẹ́ member ẹgbẹ́ kọ̀ọ̀kan yẹn, gbogbo wọn kọ́ nínú wọn dùn sí Yorùbá Nation o. Àwọn tí inú wọn dùn sí politics, tó yẹ pé politician gidi ni wọ́n, wọ́n wà ní ẹgbẹ́ yẹn. Ipò tó yẹ kí bàbá ó dúró sí kan wà, ó yẹ kí bàbá dàbí ọba ìlú, kí wọ́n dúró bí ọba. Kí ni ipò ọba nínú ìlú? Jagunjagun wà nínú ìlú tí wọ́n ń pè ní jagun ọba. Olúọdẹ wà nínú ìlú, ìyálóde wà nínú ìlú, ìyálọ́jà wà nínú ìlú, ọ̀túnba wà nínú ìlú, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láwọn àjòyè tí wọ́n sì di àwọn ìsọmọgbé wọn mú. Tí ọba ṣe wípé wàhálà kan ń ṣẹlẹ̀ nínú ìlú, bóyá ẹranko lọ́wọ́ ìlú àbáwọn olè ń dàlú yẹn láàmú, ọba òní ẹ lọ́ba ń ké sí olúọdẹ wa. Olúọdẹ, ntí ṣẹlẹ̀ tí ṣẹlẹ̀ tí ṣẹlẹ̀ ní pé àwọn èèyàn rẹ ìfẹ́ gbúrò kan báyìí mọ́ yẹsà. Tó bá ṣe pé ọ̀rọ̀ ìyálọ́jà lọ bá wí, yóò ránṣẹ́ sí ìyálọ́jà. Ọba máa ń ta kété ni, gbogbo ẹgbẹ́ ọba lọ lórí wọn. Yóò ní ẹnu àti pàṣẹ pé lọ ṣe báyìí. Tó bá yẹ kí executive ó jókòó láwọn executive ọba, gbogbo wọn pátá wà jókòó, wọ́n fẹ́ ṣe àpérò nu. Kì í ṣe pé ńgbà tí wọ́n bá pe olúọdẹ, dandan ni kí ìyálóde wà ń bẹ̀ àbí ìyálọ́jọ́ wà ń bẹ̀. Rárá o, security reason nu. Ìyá Onítìrí fi ń yé wa pé ó yẹ kí bàbá kúrò ní gbogbo ẹgbẹ́ ni. Contribution tí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan bá máa ṣe wá ṣe tí gbogbo èèyàn máa rí, bàbá wa máa sọ fún ẹ pé tó iṣẹ́ ń lọ o, ṣùgbọ́n gbogbo bí iṣẹ́ bá ń ṣe ń lọ ní màá sọ fún yín, àmọ́ àwọn tó bá wà sensitive mi ò ní sọ fún yín. Fún àpẹẹrẹ nísìn, kí wọ́n dá owó security, wọ́n ní láti àti béèrè pé bàbá gẹ́gẹ́ bí ọba, kábíyèsí o, níbo ni ọ̀rọ̀ owó táwọn èèyàn ń dá? Ǹjẹ́ wọ́n ti ṣe kínní àfọwọ́bá ẹ̀ ṣọwọ́ sí yín láti fún ètò ààbò? Ǹjẹ́ wọ́n ti lò iṣẹ́ ń lọ lórí ẹ̀? Ẹ ní ìdí àti default bí ẹ ṣe fẹ́ ṣe security for anybody. Ipò tó yẹ kí bàbá wà nìyẹn. Wọ́n ń ṣe àwọn àṣeyọrí yìí, wọ́n wà ń sọ wípé màmú Onítìrí wípé 2022 yìí ni ẹ jẹ́ á lọ, ẹ má jẹ́ á tó dìbò. Tá a bá ti dìbò ní 2023, a tún ti sign amalgamation nìyẹn. Tá a bá wá wọlé, tí Tinubu àbá wọlé lè tẹ́ gbẹ́kẹ̀lé, a sì wá declare nígbà tá a ti lọ síbò, tá a fìdí rẹmi, tọmọ Yorùbá fìdí rẹmi, ìgbà látò wá wípé a fẹ́ gbalẹ̀ Yorùbá. Ṣé psychologically, ṣé wọn ò ní máa gbé inú ní bí wọn nítorí pé ìran wọn, ọmọ wọn ò wọlé? Àní àtìbò àti gbogbo ẹ jẹ́ á dá dúró. Ẹ ń sọ pé ẹ tí Tinubu ṣe kínní láìsí Tinubu, ntọ́lọ́hún ó ṣe yóò ṣe. Nígbà tí Ọlọ́run fẹ́ mú àwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú, ṣé bẹ́ẹ̀ nìkan péré ló pè? Ìgbà tí Mósè ń wá wá wí, oníta ló tẹ̀lé ọ yẹn? Arọ ni àbí ṣe bárakùnrin rẹ ni jẹ́ ọmọ jíǹ gbìfọ̀ fún ọ. Nígbà tó jẹ́ pé tọlọ́run ni, gbogbo ọmọ Ísírẹ́lì kọ́ lọ́kọ́kọ́ gbàgbọ́, ṣùgbọ́n torí pé Ọlọ́run ló rán, ó ṣe kí ni, ó ṣàṣeyọrí. Wọ́n dẹ̀ ń rí ìyanu Ọlọ́run bí wọ́n ṣe ń lọ nínú ìrìn àjò yẹn. Nígbà tí wọ́n lọ tán, a máa tó ṣẹlẹ̀ sí Fáráò. Kí ló dé tá à ń bẹ̀rù ẹni tó lè pa ara tí kò lè pa ẹ̀mí? Ká bẹ̀rù Ọlọ́run ọba. Bàbá ń dúró pípé 2023, Nígbà tí wọ́n bá dìbò tán, ṣé tí wọ́n bá dìbò tán, ṣé wọn ò ní pé afẹ́ secessionist ni wá, à ń dàlúrú, àwa sì fẹ́ yapa nítorí pé ọmọ wa ò wọlé? Màmá yìí sì ti mọ̀nà, Ọlọ́run ti mú kọ́ tẹ̀lé bàbá tó jẹ́ ọkọ wọn olóògbé, kọ́lọ́nfọ̀rúnkẹ́ wọn, MKO Abíọ́lá. Wọ́n ti mú wọn mọ àwọn ibì kan, àwọn yẹn sì wà láyé. Ẹ má gbàgbé pé olórí ilẹ̀ Amẹ́ríkà nígbà náà ó sì wà láyé, kejì kù. Gbogbo alámọ̀ mi ní dákọ̀ wọn. Ẹni tó bá mọ̀nà, ẹ jẹ́ á gbà fún un. Ìṣe ló yẹ kí bàbá yìí pé ìyá yìí kan fọwọ́sowọ́pọ̀ tí wọ́n bá fẹ́ kí Yorùbá bọ́ lóòótọ́, tí ì bá ṣe pé wọ́n ń tàn wá. Ẹ jẹ́ á sòótọ́ ọ̀rọ̀. Màmá yìí sọ wípé òfin tí wọ́n ṣe, bí wọ́n ṣe ṣèlànà yìí, youth ni ó rule, àwọn ọ̀dọ́ ni ó máa rule wa. Kò sí pé bóyá nìkan jù mí, wo jù mí, kò sẹ́nì kankan, equality before the law. Ṣùgbọ́n àwọn fẹ́ tún form cabal. Màmá wípé declaration tá a ṣe, ó ní legal binding, ó dẹ̀ wà lawful. Number one, àti lọ síbi election. Then number three, I create avenue àti legal ground for anybody láti wọlé Yorùbá pé tó èké sọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́ o, àti declare nígbà báyìí, orílẹ̀-èdè Yorùbá ni mo wá. Anybody bá tiẹ̀ fẹ́ máa jó, wọ́n fẹ́ máa lùlù, ó ti create legal ground fún wọn láti take any action. Nígbà tí wọn ò bá yìnbọn sí yàn, ṣé wọn gbọ́dọ̀ wá yìnbọn sí wọn nígbà tí United Nations ti sọ mandate ẹ̀ wípé anybody tó bá harass wọn nígbà tó bá ń ṣe rally, ó máa fojú wílé ọjọ́? Kí ló dé tá à ń tanra wa? Kí ló dé téèyàn ò róòtọ́ tí ò ní lè sọ? Torí pé system tí wọ́n fi ń bring àwọn ọmọ Yorùbá láti kékeré nu, àgbàlagbà bá ń sọ̀rọ̀, ọmọ èké ò lè dá sí, which is very very wrong. Ọmọ kékeré ni Dáfídì, kò jagun rí, ṣùgbọ́n ó ṣẹ́gun nígbà táwọn jagunjagun kan ò lè kojú Goliath. Ẹ má jẹ́ ká kó ọ̀rọ̀ mọ̀mọ́ Onítìrí dànù. Gbogbo àwa tọrọ òye tá a kàn ń pariwo ẹnu, ẹ jẹ́ á kó ọ̀tẹ̀ kúrò nínú àwo. Kí ló dé tá a jẹ́ bá tiẹ̀ pé ń jà wá? Kí ló tá a lè tiẹ̀ ká báyìí pè gan wí? Ẹ sọ àǹfààní tí Tinubu gan ṣe. Ẹ sọ ohun gbogbo Èkó, ọsọ di ọ pocket ẹ̀. Àwọn tọ́ọ̀gì ń jọba. Ẹ ń sọ pé ńgbà tó bá tó lulẹ̀ ni. Ẹ má jẹ́ àtàrà wa mọ́. Wọ́n ti declare ó. Ẹ bá màmá yìí, ẹ bá sọ̀rọ̀, ẹ bá ṣe meeting, ẹ bá ṣe pàdé. Ok, àwọn tí ńgbà tá a ti ṣe, kí ló tó yẹ ká ṣe? Ibi tó Ọlọ́run, àwọn ìlú wo ni, àwọn ìlú wo ni? Èyí tó bá yẹ kẹ́ ẹ sọ, ẹjọ́ mọ́ ní executive ni, ẹ má sọ fáyé. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ. Tí àwọn sójà bá fẹ́ ṣe coup ní country, tó bá ṣe pé ọ̀gá tó head logistic position kan, tó bá rí i pé táwọn bá sọ fún kò ní comply, ó ní sọ fún o, wọ́n sọ fún assistant ẹ̀ ni o, wọ́n sọ fún deputy ẹ̀ ni. Ńgbà tí wọ́n bá dẹ̀ tí wọ́n bá ẹni tí wọ́n bá dẹ̀ ti sọ fún, ó ti di múlẹ̀. O gbọ́dọ̀ divulge information yẹn until the deal will be carried out. Kí ló dé tẹnu wa bò? Gbogbo ẹ̀ la fẹ́ máa mọ̀. Ẹ àwọn olófẹ́ jagun, ẹ bó náà fẹ́ ṣe, owó tá a ná ńkọ́, owó tá a dá ńkọ́? Ẹlòmíì gan ti sọ̀rọ̀ ẹ̀ di, ó ti sọ̀rọ̀ ẹ̀ dolówó nítorí pé Yorùbá Nation, owó tí wọ́n ń dá ń sọ sápò. Kí ló dá bẹ̀rù Ọlọ́run? Tí wọ́n bá fọwọ́sowọ́pọ̀, wọ́n ti declare, wọ́n ti announce, wọ́n ló ti wà ní United Nations, ó wà ní Brazil, àwọn country tó ti wà, tó ti wọbẹ̀, tí wọ́n ti gbọ́, they are waiting for the action. Ẹjọ́ finú konú màmá Onítìrí wá, ẹjọ́ jókòó ọ̀dà, what is the way forward after this one? Wọ́n ní òní sógun ẹ o ti stu. Ẹ jẹ́ káwọn warrior múra sílẹ̀, wọ́n lè múra sílẹ̀, ṣùgbọ́n wọ́n ní òní sógun bó láṣẹ ṣe mega rally yẹn o, instead tó fi jẹ́ super rally, bóyá ká máa fi jó, ká máa yọ̀, but àwọn èèyàn gbáradì ibi tí wọ́n bá ti ń jó náà, kí kò ní gbáradì.
Kí ló dé tó jẹ́ wípé a kàn máa tara wa tọ́bẹ̀ tí Yorùbá Nation bẹ́ẹ̀ bọ́, tí wọ́n bẹ́ẹ̀ lè dìbò, Ọlọ́run jẹ́ kíra wo tó bọ́ tí tọ́bẹ̀ lè bọ́ mọ́ wa lọ́wọ́ lélẹ̀, Ọlọ́run níjà fi pìtàn. Kí ló dé à ń tara wa jẹ? Wòlíì sọ, babaláwo sọ, ẹ sì sún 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 sún. December ló ti fẹ́ dé lájì yìí. Ẹ bàbá ń bàbá tí Sunday Igboho wọn wà mẹ́yẹ, mo lè kúrò mẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ti declare Yorùbá Nation tó ní legal implication. Tí wọ́n bá jagun, tí wọ́n set up interim, tẹ́ fọwọ́sowọ́pọ̀, èyí tó bá tún kù pé yọ mẹ́hẹ́ mi báyìí, ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí. Ẹ nídàá ti carry àwọn èèyàn along. Àwọn executive tó bá wà concern tó execute kìíní yẹn, oníkẹ́ carry along. Ẹ dá sòótọ́ fúnra wa. Màmá yìí, Ọlọ́run lo màmá yìí, ó sì mọ̀nà. Ojoojúmọ́ ní sè ń pariwo pé youth ni ó ṣèjọba. Màmá yìí ò fìgbà kan sọ pé bóyá Ọlọ́run ti kẹ̀ náà, ọmọ rẹ̀ ò sí Nàìjíríà. Àwọn kan wà máa sọ̀sọkúsọ, àwọn kan máa sọ̀sọkúsọ, ẹ̀yìn alẹ́ Abíọ́lá ni, ẹ̀yìn kìí sí ìyàwó Abíọ́lá. Ìsọkúsọ, ìsọkúsọ ara àbàjẹ́ tá à ń wí nìyẹn. Ẹ lọ ka Bíbélì dáadáa. Jẹ́pítà nínú ilẹ̀ Ísírẹ́lì, ilẹ̀ Júdà, àwọn ọmọ bàbá rẹ̀ pè pé ó lé ogún bí o jáde, ọmọ àlè ni ọ́. Nígbà wàhálà dé bá wọn, Jẹ́pítà yìí ni wọ́n lọ ránṣẹ́ sí tó wá lò tó wá gbà wọ́n lẹ̀. Kí ló tà máa ń tanra wa ná? Táàrò tọrọ lẹ́ẹ̀ torí tá a jẹ, wọ́n fẹ́ lómi 10,000, yóò máa sọ̀sọ́ kú sọ. Ẹlòmíì kò ní tó fẹ́ contribute, ó kàn fẹ́ bàjẹ́, ó fẹ́ bá àwọn èèyàn jẹ́ ni. Wọ́n kàn máa pa àwọn agitator, àwọn media, ẹ ẹ báyìí báyìí, wọ́n yóò máa sọ̀sọ́ kú sọ wọ́n tí ò ní làákàyè. Ẹ dákun, ẹja kú ó dídò. Bàbá, ìmọ̀ràn tẹ́mi fẹ́ fún yín ni pé àgbà yìí ba owó jẹ́, àgbà wo ni kì ẹ gbọ́dọ̀ ba owó jẹ́. Ẹ pè yá yìí, kóbìnrin rédíò kọkùnrin pa á, kọkùnrin rédíò kóbìnrin pa á, kéjọ sáà ti máa lọ ni. Níta ń fẹ́ ni wípé kásá gbalẹ̀ ilẹ̀ wa. Wọ́n declare kékù sí pé àwọn náà wá sórílẹ̀-èdè Yorùbá láti wá declare, ọkùnrin ló declare. Ọlọ́run lè lò wọ́n tí wọ́n náà ń lo Mary Slessor àbí Jésù obìnrin ni. So ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, n fẹ́ bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ àgbà àtẹ̀yin tẹ́ jẹ́ aṣojú ẹgbẹ́ ẹgbẹ́sẹ̀gbẹ́ kan, ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ pè ìyá yìí mọ́ra, ẹ ṣe meeting, ẹ ṣèpàdé ìfikùnlukùn. Òrùn tó sì kù lókè ọ̀tá sọ́sá. Ẹ gbàgbé Tinubu, kò síbi tí Tinubu lọ. That's the fact. Àwọn babaláwo wọn àti bóyá oníṣègùn àbí wòlíì, wọ́n ń tàn wọ́n ni. Ìtọ́lọ́run ṣe fún Tinubu, ó yẹ kó jókòó, kó dẹ̀ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni, kó wá máa bẹ tọrọ dáríjì níbi tó bá kù sí. Olúwa fún mi lẹ́mìí gbogbo kí n fi gbádùn ọ̀rọ̀ tó fún mi. Kí ló tún wá? Àwọn tó ní fọlẹ́ kaná gan tí wọ́n máa ń téèyàn tí wọ́n ní téèyàn ní wọn ò rí nǹkan kan ṣe, wọn ò rí dé, wọn ò débẹ̀. Sáwọ́ lọ́wọ́ ọ̀gbọ́n ni àbí ọ̀mọ̀wé àbí ìsọdọ̀gbọ́n? Gbogbo iléeṣẹ́ tó dálẹ̀ nílẹ̀ Yorùbá, ṣé wọn ò ti parun ni? Èwo làwọn Tinubu wá jí dìde? Volkswagen wà ń bẹ̀ náà lọ́nà Badagry, ṣé wọ́n jí dìde ni? Wọ́n ṣàìfọ́n gbogbo owó sápò. Ẹ wá múra kankan kan, ẹ sọ pé ẹ Tinubu ni, Tinubu ni. Wọ́n ṣe Lẹ́kì tó gate, wọ́n ń gbowó ń bẹ̀, wọ́n pocket gbogbo Èkó. Ẹ wá múra kankan kan, ẹ pé Tinubu ni, Tinubu ni. Bí ọba sí yẹn yóò ṣe Ọlọ́run. Ẹ jẹ́ àṣọ tọrọ fúnra wa. Ẹ kú òǹdìdò, ẹ lọ ṣèpàdé ìdákọ́ńkọ́, ẹ bá máa mọ onítìrí ṣèpàdé, kẹ sọ ọ̀nà kẹjọ mọ̀nà àbáyọ. Báwọn Yorùbá bá dáwó, ẹ fún account kan tó gbegedé bí tí wọ́n dá sí. Ilé Yorùbá account kan dìde, tọ́wọ́n bá account kan dìde, ẹ máa dìbọ́ǹkì ẹnìkan ẹ àá àá gbogbo ẹnu àtẹ ẹ ó declare rẹ nù yàrá rẹ ní ẹ tí ẹ ní sọ̀n tí ẹ ní ṣeun. Ṣé bí kí Yorùbá sá ti bọ́ ni? Tá a bá ilé dìbò, legal implication wà fún. That is the fact. Tẹ bá dìbò, tá a bá wọlé, kí ló fún yín tendency bá wọlé? Tó bá tiẹ̀ wá wọlé, tí wọ́n bá rí ike tó wọlé, ẹ dákun, só lè dá kankan sí ni lọ́dà 1970 1999 constitution tí wọ́n ló wà fraudulent?
Tó bá fẹ́ sẹ́ni tè ṣe bí that constitution ló máa swear oath to wípé mo ṣèlérí láti ṣètò ìlú gẹ́gẹ́ bí constitution yẹn 1999 ṣe wí, mi ò sì ní í ṣe kọjá rẹ̀. Ṣebí nítorí máa fi take oath of allegiance nìyẹn. Bó ló ṣe wá fẹ́ ṣe contrary to it? Tó bá wá délé ìgbìmọ̀ asòfin ńlá, só lè dáṣẹ pa ni? Bàbá Ọbásanjọ́ bó ṣe, with all the military experience, kudos to that man, the little he could do, he did it. Ẹ̀jẹ̀ sọ̀tọ̀ fúnra wa, ó lè ní short committee ẹ̀ táwọn yìí ò fi rí ìlú yẹn ṣe tó fi dákẹ́. Ẹnìkan bẹ dáadáa, jàǹdùkú sí jàǹdùkú náà fẹ́ ṣe, wọ́n kàn rọ́bì ṣẹ̀ dànù ni. Bàbá tí bàbá tó fẹ́ gòkè tí ń gbọ̀n lọ́wọ́, tí ń gbọ̀n lé gbogbo ẹ̀. Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ má dúró de 2023. Mi ò fi bẹ́ẹ̀ ní kankan jẹ́, ṣùgbọ́n the truth must be said. A kì í wí bẹ́ẹ̀ ká kú síbẹ̀. The truth must be said. Ẹ̀yin àgbààgbà, ẹ foríkorí. Gbogbo àwọn ẹgbẹ́ tí wọ́n ní kójọ London ṣe gbogbo ẹ̀ ní UK, gbogbo kò nítumọ̀. Bàbá àgbàlagbà ní bàbá Akíntóyè, ẹ jọ, ẹ lọ pera yín jọ, ẹ pé àwọn ọmọ lẹ́yìn yín, màmú Onítìrí àtàwọn tó bá yẹ, ẹ dákun, ẹ ṣèpàdé pẹ̀lú wọn. Nígbà tí ogun kó ìlú Dáfídì, jagunjagun Dáfídì, ogun sì kọlù ẹ̀. Ó dé báyìí ní gbogbo àwọn ọmọ ogun rẹ̀ wọ́n ń sunkún, òun gan sunkún. Àwọn ọmọ ogun rẹ̀ jẹ́ dín pé tó olórí wa yà á sọ̀kò pa ni. Ó ṣe kínní kan, ó gbé ìgbésẹ̀ kan, ó lọ bá Ọlọ́run: "Olúwa, kí ni kí n ṣe? Wọ́n ti kólẹ̀ mi, àwọn ìyàwó mi, àwọn ọmọ wa, gbogbo wọn, wọ́n ti kó wọn lẹ́rú lọ, kò sí nǹkan kan mọ́. Kí ni kí n ṣe? Ṣé lépa wọn?" Olúwa ní lépa wọn, ó bá wọn, ó sì gbà padà. Ẹ má gbàgbé ńgbà tí rìnrìn àjò yẹn o, àtòrí nǹkan ṣe kan lọ́lọ́run nínú àwọn tó wá kó wọn lẹ́rú, tó wá kó àwọn èèyàn, àwọn ìyàwó àtọmọ àdúgbò wọn ní Síkílágì. Bíbélì wípé ìkan lára wọn ó ṣàìsàn, àárẹ̀ mu, kò lè bá wọn lọ mọ́, wọ́n já jù ú lẹ̀. Ọlọ́mọ àmọ́ jẹ́ kó wáyé bẹ́ẹ̀ ni. Níbi táwọn Dáfídì ti ń lọ, wọ́n rí, wọ́n sì mú wá bá Dáfídì. Kò despise ẹ, kò sọ pé bóun ti ṣe jẹ́, ó ní ẹ fún un lóúnjẹ, tọ́jú ẹ̀. Wọ́n dẹ̀ tọ́jú ẹ̀. Arákùnrin yìí, bo ni wọ́n ti wọ́ títà ni wọ́n ṣe, bó ló ti wá? Ó dẹ̀ ṣàlàyé ara rẹ̀. Àwọn làwọn lọ fogun jábí báyìí, ìlú báyìí, ìlú báyìí. Ẹ̀ẹ́n sọ wá mọ ibi tí wọ́n gbà lọ, ọlọ́nà ibi náà gbà lọ. Tọmọkùnrin yẹn ọba sí ń bẹ̀, bí wọ́n bá tiẹ̀ lé wọn bá, wọ́n lè dààmú. Ṣùgbọ́n Ọlọ́run máa mọ̀ dá ọmọkùnrin dúró dè wọ́n, kò lè fi wọ́n mọ̀nà. Ẹnìkan sì jáwádé, ẹni tẹ́ ẹ bá mọ̀ pẹ́nu ẹ̀ bò, ẹ pè é. Ẹni ẹ bá dẹ̀ ti pè tẹ́ ẹ sọ̀rọ̀, ẹ sọ́ di múlẹ̀. Ẹni ọba tẹnu ẹ̀ jáde ń báyìí ní ọ̀sẹ̀lẹ̀, kò sẹ́sẹ̀ mẹ́. Enough is enough. Pé ẹ agbẹ́ ìsọ̀ yìí, ẹ kẹ́ sọ̀rọ̀ kẹ́kọ́ lọ sọ pé kán lọ sọ lọ, kán lọ bẹ́ speaker. Ẹ dákun torí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín. Iṣẹ́ yín, Ọlọ́run fẹ́ dé ládé ni bàbá Akíntóyè. Iṣẹ́ yín, Ọlọ́run fẹ́ dé ládé. Òun ló jẹ́ kó mú arábìnrin yìí, ló jẹ́ kó gbé màmá Onítìrí dìde. Bí ìlú ṣe rí kò dùn, kò dùn má wa. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, èmi náà ti súnmọ́ 60 ní sọ mékè. Mo mọ bí ìlú ṣe rí gbàtà náà kàwé 70. Mo mọ gbogbo àwọn iléeṣẹ́ tó wà tó yẹ kó kò sí mọ́ tí wọn ò sì bìkítà. Àwọn tí ń lówó náà ní lówó. Ẹ sọ fún mi, sátìkù ló fẹ́ ṣèlú tó fẹ́ dáa, àbóbí ló fẹ́ ṣèlú tó fẹ́ dáa? Ṣé wọn ò ti ṣe rí ni táwọn ń tara wa jẹ? Bàbá, ẹ dákun, oorun tó kù ló tó wà lókè yìí, ó sì ta sọ sá o. Tọ́bẹ̀lẹ̀ bọ́mọ Yorùbá lọ́wọ́, Ọlọ́run níjọ́ bọ́mọ lọ́wọ́ o. Ọlọ́run mọ́jà fi pìtàn, ṣùgbọ́n kọ́ mọ́ bà bọ́. Ẹ fi kún lukùn, ẹ fi kún lukùn. A house that is divided against itself cannot stand. Ọlọ́run yóò fún yín lọ́gbọ́n láti ṣàkóso yẹn o. Àwọn tó bá yẹ kẹ́ ẹ panumọ́ fún, ẹ sọ pé o lè mọ tí ń lọ báyìí, ẹ à ń ṣe meeting lọ́wọ́. Ẹ bó bá ṣe àwọn tó bá yẹ á sọ fún nígbà tí àsìkò yẹn bá dé, á declare. Ṣùgbọ́n declaration yẹn kò ní ìdìmọ̀. Kí la fẹ́ ṣe nígbà tá a ti declare yẹn? Ibo ni declaration ti dé? Kí lè tó tọ́ yẹ kó tún ṣẹlẹ̀? Ẹjọ́ fi kún lukùn bàbá.
Ẹ má jẹ́ ká divide against ourselves. Ẹ má jẹ́ kí ọ̀tá kó rí wa wọ̀ láàrin. Ẹ jọ̀ọ́, Ọlọ́run fún yín ṣe o, Ọlọ́run fún yín ṣe o. Àgbáyé ò ní bàjẹ́ o. Ọlọ́run fẹ́ dé iṣẹ́ yín ládé ló fi gbé yín Onítìrí dìde o. Gbogbo ibi tí ìyá yìí lè tẹ̀ tí ẹlòmíì ò lè tẹ̀, tọ́kàn jẹ́ kíkẹ́ ẹnu lásán lọ́wọ́ o tó sì pọ̀. Ẹ má jẹ́ káwọn kan máa ṣe ẹ Olódùmarè lọ́rọ̀ sóhun kíní kan ló ṣe kíní kan tí wọ́n kàn máa sọ̀rọ̀ tí ò ní túmọ̀. Ọlọ́run ní jẹ́ ká ẹ ṣe lásán o. Ẹ dẹ̀ pẹ́ fún wa o. Nígbà ilẹ̀ Yorùbá tó bá dúró, àtẹ̀yìn àti bàbá Chief Sunday Igboho pẹ̀lú gbogbo àwọn èèyàn tó ń fòótọ́ ọ̀nà ṣe, gbogbo òní dàwátì o. Àwọn tí wọ́n sì ń gbẹbọjẹ́ náà, tí wọ́n ń gbẹ̀yìn gbẹbọjẹ́, Ọlọ́run fún wọn lẹ́mìí ronú pìwàdà táwọn náà fi lè rí ayọ̀ náà tí gbogbo sì jọ jẹ́. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ọmọdé tèmi nù o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Dàbọ̀.
Ṣé nǹkan kan tó ń jẹ́ ìyà ó ń jẹ ọmọ Yorùbá rárá? Ṣé ìyà yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ sí jẹ ọmọ Yorùbá ni àbó ti pẹ́ tó ti ń jẹ ọmọ Yorùbá? Ǹjẹ́ hope wà wípé ìran Yorùbá máa tún sì máa wà pẹ̀lú oore tọ́lọ́run ṣe fọ́mọ Yorùbá pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ ńsìn? Ǹjẹ́ kì í ṣe pé àmì àti pa ìran run òun là ń rí lọ́wọ́ yìí? Ṣé tó bá jẹ́ pé gbogbo ìbéèrè tí mo béèrè yìí tó bá wà ńlẹ̀, ṣé mo ní ẹ̀bi láti sọ wípé mo ní mi ò fẹ́ kí ìran mi pa? Ṣé mo jẹ̀bi láti dìde láti sọ wípé ìyà ò gbọ́dọ̀ jẹ ìran mi? Ṣé mo jẹ̀bi láti sọ wípé mo dìde láti gbóhùn Ọlọ́run with all the risk and challenges, láti sọ wípé mo ń láti rí pé ìran mi ò parun, ìyà ò jẹ ìran mi? Ṣé mo jẹ̀bi láti sọ, láti gbé àwọn ìgbésẹ̀ tọ́lọ́run ní kí n gbé tó dẹ̀ ní ipa rere nínú ayé àwọn Yorùbá? Ṣé mo jẹ̀bi pé mo ń take risk, mo ń take challenge? Torí èèyàn púpọ̀ tó ń sọ̀rọ̀ declaration náà, ẹ̀ mọ risk tó wà nù ẹ̀. Ẹ̀ ń tọ́lọ́run ràn ò lè ṣe é, bàbá ńlá ta ni ó lè ṣe é tí ò bá ń ṣe pé Ọlọ́run fúnra rẹ̀ tó ṣiṣẹ́ yẹn? Ẹ rò pé eré ni àbí iṣẹ́ kékeré ni láti declare odindi ìlú? Ṣé mo jẹ̀bi láti take risk yẹn fúnra mi? Ṣé mo jẹ̀bi láti sọ pé ìran mi máa kó olóko ẹrú? Mo jẹ̀bi láti sọ pé ọdún yìí ni dandan, ojú ìran mi ò tún ríbi mọ́, ó máa end? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi dáhùn àwọn ìbéèrè yìí. Tẹ́ bá bá mi dáhùn àwọn ìbéèrè yìí, mo fẹ́ kẹ́ wá dá mi lóhùn wípé bóyá ibi tí mo dé yìí kí n dáwọ́ dúró. Mo sọ fún yín pé ẹ̀yin lọ́lọ́run rán mi sí. Ẹ̀yin nìkan ṣoṣo ló lè sọ fún mi pé ẹ bẹ̀ mí iṣẹ́, torí ẹ̀yin lọ́lọ́run rán mi sí. Blueprint tí máa fi parí iṣẹ́, Ọlọ́run gbé fún mi o. Tírọ́ba tó ń bẹ̀rẹ̀ iṣẹ́ tó ń parí ẹ̀ ni ó gbé fún mi ni, torí mo bẹ̀bẹ̀ fún ni. Ọ̀nà tí mò ń tọ̀, mo béèrè fún ni, mo bẹ̀ Ọlọ́run ni pé mi ò fẹ́ ìtẹ̀jẹ̀ sílẹ̀. Mo dẹ̀ fẹ́ fi yé yín wípé blueprint Ọlọ́run fún mi kò ní kí n fi hàn ẹnikẹ́ni. Mi ò ní intention àti share pẹ̀lú anybody yàtọ̀ sí àwọn ọmọ Yorùbá tó ní kí n gbé fún direct. Mi ò dẹ̀ ń béèrè blueprint ẹnikẹ́ni lọ́wọ́ ẹnikẹ́ni. Bí mo ṣe ń bá olóyè sọ̀rọ̀ tó, mi ò ever béèrè lọ́wọ́ wọn wípé, à, kí ni blueprint yín gan? Ọ̀nà wo lẹ̀ ń gbà? Ọ̀nà wo lẹ fẹ́ gbà? Ẹ lọ bí wọn. Mi ò béèrè rí lọ́wọ́ wọn bí n ṣe ń bá wọn sọ̀rọ̀. À ń sọ̀rọ̀ dáadáa, mi ò béèrè rí because mo máa ń respect èèyàn, mo dẹ̀ máa ń respect ọ̀nà oníkálukú. Mi ò béèrè blueprint ẹnikẹ́ni rí. Èèyàn kan kún lè ní mo pè ń lórí ọ̀rọ̀ ìrìn àjò yìí wípé kí n máa béèrè lọ́wọ́ wọn pé, ẹ ọ̀nà wo ni wọ́n ń gbà, báwo ló ṣe fẹ́ ṣe? Irọ́. Mo mọ̀ ọ̀pọ̀lọpọ̀ oníkálukú ní tiẹ̀. Mi ò dẹ̀ ní intention àti iṣẹ́ tó fún mi pẹ̀lú ẹnikẹ́ni, torí mo mọ̀ pé mo ń láti guide ẹ̀ láti lè deliver fáwọn ọmọ Yorùbá. Mo fẹ́ gba authorization àwọn ọmọ Yorùbá ni, because ìgbà tí Ọlọ́run ní kí n ṣe declaration yẹn fọ́mọ Yorùbá, nǹkan tí wọ́n ń sọ ni pé bí ìgbà tí wọ́n ń sọ ni pé Kò sẹ́ni tó rán mi níṣẹ́ tí mo jẹ́. Nǹkan tí ò dẹ̀ yé wa ni pé tí a bá ṣe ìgbésẹ̀ tá a gbé yẹn, ó kàn pa ìran Yorùbá run. Mo dẹ̀ ń láti take risk torí ó ní ewu gidi ìgbésẹ̀ yẹn, ṣùgbọ́n kò yé àwọn èèyàn púpọ̀. Ẹni tọ́lọ́run ò bá rán ò lè jẹ́ o. Ẹni tọ́lọ́run ò bá rán, tó bá try, á ṣẹ̀sín, á tẹ́, á tẹ́ gidi. Odidi ìlú là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ìgbà tí mò ń wò pé ń bo lọ̀rọ̀ ń lọ yìí, ká ìran mi ò mà ní parun, mo ń láti dìde láti sọ pé okay, màá kúkú take risk yẹn, màá ṣe nǹkan tọ́lọ́run ní kí n ṣe. Ọ̀nà tọ́lọ́run ní kí n gbà yìí, kò sẹ́ni tó rí rí lágbàáyé, kò ṣẹlẹ̀ nílùú aláwọ̀ dúdú, kò ṣẹlẹ̀ rí ní Áfíríkà. Wọ́n ń bi mí léèrè ni, wọ́n ní ṣé a lè ṣe nǹkan tá a ṣe ìṣá láì jagun? Báwo la ṣe ṣe é? Ibi tó yẹ kọ́rọ̀ ìdí ó ti dé, ibi tó yẹ kó wọ̀ ó ti wọ̀, àwọn tó yẹ kó yé ó ti yé wọn, àwọn tó mọ bó ṣe tó, bó ṣe ní agbára tó pé Ọlọ́run ló ṣe é, wọ́n ti mọ̀. Nǹkan tó ń bẹ ìgbà tó ń mẹ́ẹ̀tì gbogbo orílẹ̀-èdè tó wà Nàìjíríà, wọ́n ti sọ pé tó bá pé 100 ọdún, a lè tún decide jọ máa ṣe àbá ṣe mọ́ bọ̀. Kò tí ì sí opportunity pé ká jọ béèrè ìbéèrè yẹn lọ́wọ́ ara wa. Kàkà yẹn, à ń di ìbò ni. Ìbò tá a wá ń dì yẹn, a máa fi endorse amalgamation ni. Ṣe àwọn pa amalgamation kó wa pọ̀? So each time tá a bá ń dìbò, a agree, a ṣì wà pọ̀, a sì jọ ń ṣe àṣepọ̀ nìyẹn. The first time kó tó di pé a di ìbò, document máa jáde wípé ọmọ Yorùbá ò ṣe mọ́, òun ni declaration tẹ rí tẹ̀ ń fẹnu tẹ̀yàn o. Kò jọ yín lójú lẹ́ni o, ṣùgbọ́n ó máa tó nítumọ̀ sí yín. Àwọn tó yẹ kó jọ lójú ó ti jọ wọ́n lójú. Àkọ́kọ́ yìí tíran Yorùbá máa sọ pé àwọn ya pátápátá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ò ṣe pẹ̀lú amalgamation mọ́ tó ti táyà, àwọn di ìbò torí orílẹ̀-èdè làwọn. Gbogbo oríṣiríṣi ọ̀nà tó ní kálukú fi ń declare tí wọ́n mọ̀ pé àwọn ń ṣe declaration, wọ́n ń ṣe rallies, wọ́n ń ṣe program rẹ̀ tí sister mi ń ṣe. A máa kọ anthem Yorùbá, a máa wọ T-shirt, a máa dé fìlà, a mú flag dání. Gbogbo nǹkan tá à ń ṣe yẹn, à ń declare orílẹ̀-èdè Yorùbá nítorí gbogbo nǹkan tá a mú dání, gbogbo nǹkan tá à ń sọ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ni wípé a fẹ́ kí orílẹ̀-èdè Yorùbá kó dá dúró. So a mú flag dání ni a sọ wípé kórílẹ̀, à ń sọ pé orílẹ̀-èdè kan nìyẹn. Ẹni tó mú flag dání, ó ṣe declaration o, torí orílẹ̀-èdè míì ni, kò kì í ṣe orílẹ̀-èdè ibi tá a wà ní. T-shirt tá à ń wọ̀, rally tá à ń ṣe, à ń showcase orílẹ̀-èdè ní, orílẹ̀-èdè Yorùbá dẹ̀ nìyẹn. Declaration nìyẹn o. Gbogbo wa pátá, tó bá jẹ́ pé nítòótọ́ àtòdodo lóníkálùkù tó ń ṣe ń ṣe é, gbogbo ìgbà tẹ́ bá ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá pé kí Yorùbá dúró, gbogbo ìgbà tẹ́ bá ń sọ ẹ̀dùn ọkàn yín wípé ẹ fẹ́ bó ṣe rí kí Yorùbá dúró, gbogbo ìgbà declaration. Ṣùgbọ́n tá a bá ń sọ, tá à ń sọ, tá à ń sọ, tá à ń ṣe rally, tá à ń ṣe rally, tí a bá gbé ìgbésẹ̀, a máa máa sọ́nà ni. Ọ̀tá dẹ̀ máa lo agbára wọn lọ. Ọlọ́run dẹ̀ fi àwọn nǹkan kan yé mi, ó fi àwọn nǹkan kan mọ̀ mí ní nǹkan tí mo lè ṣe, ṣùgbọ́n ewu pọ̀ nú ẹ̀ gan, ewu pọ̀ nú ẹ̀. Ọ̀mọ́ á wò pé àṣebú fi ràn mí ni, àní kí ìran mi má parun. Mo wá fi ṣe nǹkan tọ́lọ́run ní kí n ṣe gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Ọ̀tọ̀ lọ́nà tí mo fẹ́ gbé gbà, Mo ń so mọ́ pé kó má jẹ́ ewu fún òye CSI tó bá wọnú ìlú Yorùbá land. Idea rally ká fi declare, èmi lọ́lọ́run lo, èmi lọ́lọ́run sí lẹ́nu, èmi ni mo sọ bẹ́ẹ̀, kò sẹ́ni tó ní idea yẹn. Èmi ni mo lò ó láti fi protect CSI ni. Tó wá di pa nǹkan sọ ẹ, wọ́n declare rally, wọ́n declare nínú èrò, kò ní nǹkan kan ṣe pẹ̀lú èrò, documentation ni. Torí gbogbo ìgbà là ń kó èrò jọ, là ń ṣe, gbogbo ìgbà là ń ṣe declaration. Ìgbà tá a ṣe petition, a ṣe declaration. Ìgbà tá à ń kọ lẹ́tà káàkiri fún recognition, a ṣe declaration. A kọ lẹ́tà sórílẹ̀-èdè yìí, sáwọn tó wà ń bẹ̀ àti orílẹ̀-èdè àgbáyé yìí, declaration là ń ṣe, yàtọ̀ sí èyí tí Ọlọ́run ní kémi fúnra mi kọ àtàwọn tọ́lọ́run ní kí n bá sọ̀rọ̀, kí n ṣe gbogbo àwọn ìgbésẹ̀ tó ní kí n gbé. Each time tí gbogbo wa ń hùwà yẹn, tá à ń ṣe nǹkan tá à ń ṣe, declaration là ń ṣe, gbogbo alápapọ̀ là ń ṣe. So kò lè sẹ́ni tó máa sọ pé òun ò mọ̀ sí i àbó òun ò mọ̀ ń pa ẹ̀, àfi tó bá jẹ́ pé ìgbà tóun ṣe declaration tí ẹ̀rọ ló ń pa. Bọ̀tá bá ń sọ, tá à ń sọ, tá à ń sọ, tá à gbé ìgbésẹ̀, asán ló máa jẹ́. So a láti ṣe official declaration ẹ̀ẹ̀kan dẹ̀ ni. And that was why tẹ́ pé mò ń arrange pẹ̀lú CSI ká pé nǹkan tá a lè tún ṣe ni àṣẹ àtúntúnṣe ni, bọ̀ kò ṣe tún ṣe. So mo láti dúró different dates tán fún mi, táwọn kankan dẹ̀ ń yí padà. Mo ti gbọ́ ìkìlọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé nǹkan tó bá mú wa yẹ first date, nǹkan tá a máa máa rí lẹ́yìn date yẹn á nípọn jù. Òun dẹ̀ ló ń ṣẹlẹ̀. Gbà tó tún di eléyìí, mo sọ fún olóyè pé láíláí, eléyìí ò ní yẹ. Risk pọ̀ nú ẹ̀, but màá take ẹ̀ náà ni. Risk tó dẹ̀ wà ń bẹ̀ ni pé orílẹ̀-èdè tí ọmọ Yorùbá ṣì wà ní abẹ́, àwọn ti sagbára gan-an, tẹ́pọ́n ní ìgbàgbọ́ pé kò sí bàbá ńlẹ̀ tó lè ṣe declaration yẹn. But èmi kọ́ ni mo ṣe, Ọlọ́run ló ṣe. Ó wá aṣọ gbogbo oníkálukú lọ́wọ́. Ìpalẹ̀mọ́ tí wọ́n ní pé ìjà ìtẹ̀jẹ̀sílẹ̀ la máa fi ṣe declaration, àwọn ò wá ní jẹ́ kó wá sí ìmúṣẹ. Wọ́n ti rò pé rally ti ṣe. So tó bá jẹ́ pé rally ni, ta bá ń ṣe rally, bóyá aago 1 la fẹ́ declare, àti wà ní rally láti aago 12, àwọn máa yọdé, wọ́n máa dabẹ̀rù, wọ́n máa babẹ̀ jẹ́, ìtẹ̀jẹ̀sílẹ̀ dẹ̀ máa pọ̀. So àwọn èèyàn àìmọye á kú, àdẹ́ni lè ṣe rally yẹn. Wọ́n á wá sọ pé à ń balù jẹ́ ni, à ń ṣe kinní kan, wọ́n á ba gbogbo ẹ̀ jẹ́, kò bá ní ṣe ṣe mọ́, wọ́n á ya kúkú pa gbogbo ìran yẹn run. But Ọlọ́run tó rí gbogbo ẹ̀, tó mọ ìgbẹ̀yìn láti ìbẹ̀rẹ̀, ọba jídára fún rẹ̀, alágbára, ó yí padà nínú èrò táwọn ń rò, tí àwa gangan rò fúnra wa, tí èmi àti CSI gan rò, ó tún yí padà. Ó ní ọ̀nà báyìí ni kí n lọ gbà. Ọ̀nà yẹn wá simple lójú mi. Wọ́n á wò pé, ah, yéè, ọ̀nà yìí, ah, ká pé mo mọ̀ ọ̀nà yìí ni. Mo sọ fáwọn sisters mi, ah, mo ní mi ìbá ti gbà á nígbà ọkọ mi, ọkọ mi ò bá má tí ì kú, but mi ò mọ̀. Ọba tó ní ìgbà tàsìkò, tó mọ ohun gbogbo, òun ló sọ fún mi ní déédéé ìgbà tó fẹ́ kí n lò ó. Ó ní lọ gba ọ̀nà yìí. Ó lóun ti fi àwọn nǹkan kan yé mi nínú ọ̀nà yẹn tẹ́lẹ̀, òun ti fi àwọn nǹkan kan mọ̀ mí nípa ọ̀nà yẹn lórí ìrìn àjò tí mo ti lórí ọ̀rọ̀ ọkọ mi. Ó ní ó yá, kí n lọ gba ọ̀nà yẹn, kí n lọ lò ó. So ní àgbáyé, wọ́n á rí i pé document ti wà fún ọmọ Yorùbá wípé àní orílẹ̀-èdè ni wá, ìran ni wá, àkópọ̀ yẹn àwo ò ṣe mọ́, à ń lọlé, ìyà yìí ti pọ̀ jù, à ń lọlé. Àti ìwọ 2023, 2022 la ṣì wà. Ẹni tó bá ní èèyàn ní Nàìjíríà lápapọ̀ ibi tó ń pè Nàìjíríà, kó béèrè nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, kó béèrè ìyà burúkú burúkú tí ò tọ́ sí ẹnikẹ́ni ní àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ká má tí ì sọ fọ́mọ Yorùbá, tí ò tọ́ sọ́mọ Yorùbá tó ń jẹ àwọn èèyàn. Ìyà ń jẹ àwọn èèyàn, wọn ò jẹun, wọn máa máa rìn torí wọn ò lè sanwó mọ́tò tán fowó kún torí epo. Ìyà yẹn ti pọ̀ jù. Àwa wá ń tara wípé àfi dandan kíyà yìí stop. Ẹni tí ò yé nǹkan, tí ò bá yé yín, ẹ béèrè àlàyé. Kò yé yín, ẹ wá ń sọ̀rọ̀ anyhow wípé ẹ declaration, ah, declaration wo lẹ ń fẹnu tẹ́?
Iṣẹ́ odindi ìran ni, àkọọ́lẹ̀ odindi ìran ni. Ó máa ṣe o. Kan tó wà nípa declaration yẹn nìyẹn. A ti ṣe, a ti ṣe o, a ti ṣe fún gbogbo ọmọ Yorùbá, torí gbogbo ọmọ Yorùbá ló ń ṣe declaration each time tá a bá ń ṣe ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá. So àkọọ́lẹ̀ ó wà ní àkọọ́lẹ̀ kí àgbáyé lè rí, kágbáyé lè mọ̀, kí ìlú Nàìjíríà lè mọ̀, kí ìlú àgbáyé lè mọ̀ wípé Yorùbá ò ṣeré, Yorùbá ń lọ́lé ní 2022 yìí, kò ní yẹ̀. Tá a bá dẹ̀ ṣe declaration, mo máa ń sọ gbogbo ìgbà tẹ́ bá rántí, a máa declare and reclaim, a máa declare, a máa reclaim. So nǹkan tó kù ń sìn, àgbáyé ti mọ̀ pa declare o, wọ́n ti mọ̀ dáadáa. Nǹkan tó kù ni pé ká reclaim. Kí ló ń jẹ́ ká reclaim? Ká gbalẹ̀ wa padà, ká gba nǹkan wa padà, ká take authority lórí nǹkan wa, ká bẹ̀rẹ̀ ìjọba tiwa, ká bẹ̀rẹ̀ nǹkan tiwa, constitution wa, gbogbo nǹkan wa, ká bẹ̀rẹ̀. Lára nǹkan tá a kọ sínú declaration tá a ṣe, a ti sọ fún wọn pé, a ti sọ fún àgbáyé pé èdè tá a máa máa lò ní orílẹ̀-èdè wa, èdè Yorùbá ni. A ti sọ fún àgbáyé pé a máa ní interim government, wípé a máa ní sovereign conference Yorùbá, tá a máa kan constitution fọmọ Yorùbá, by Yorùbá for Yorùbá. A ti sọ fún wọn, gbogbo àgbáyé ti mọ̀ yẹn, gbogbo orílẹ̀-èdè àgbáyé including Nigeria ti mọ̀ yẹn. So nísìn, nǹkan tó kù fún wa láti gba ẹ̀tọ́ wa, reclaim nǹkan tó jẹ́ tiwa lọ́wọ́ àwọn tó wà lọ́wọ́ ẹ̀. A dẹ̀ fẹ́ ṣe àwọn tó ń pariwo àwọn ṣì wà local government wọn, ẹ lọ wọ àwọn ìlú tó ṣe declaration àìmọye, kò ń ṣẹ̀ṣẹ̀kẹsẹ̀, ó ní ètò tán máa tó. Ó dẹ̀ yẹ kẹ́ ẹ mọ̀ wípé unique ní Nàìjíríà, ìran ẹ̀yà ọ̀tọ̀ ní ẹ̀yà ti Nàìjíríà lágbàáyé. Case tiwa, situation wa, ó yàtọ̀ sí gbogbo orílẹ̀-èdè lágbàáyé. So ó wrong láti máa compare nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú orílẹ̀-èdè míì. Ọlọ́run tó dẹ̀ ń gbé orílẹ̀-èdè, òun ló ń ṣe ọ̀nà ilé bó ṣe òun ló ṣe ń ṣe. Ó dẹ̀ ṣe nírọ̀rùn fún wa, torí tí mo béèrè fún ni o. Kò sórílẹ̀-èdè tó máa ń ṣe tí wọn kì í jagun. Bá ìgbà tá a ṣe declaration, ìtàjẹ̀ sílẹ̀ àìmọye lè ti wà, but Ọlọ́run ò jẹ́. Ó ní bá ṣe máa ṣe. Tó bá jẹ́ pé a fẹ́ ṣe wùrùwùrù ká sọ́dọ̀gùn ni, ó lè dogun, but à ń ṣe pé kó wà peaceful. À á gbìyànjú gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara pé kó má sí ìtẹ̀jẹ̀ sílẹ̀, but tó bá wá ṣẹlẹ̀, ó ti bọ́ sí under self defence, torí gbogbo ọ̀nà tá a lè fi kojú ìjà, ká wà violent, ká ṣe àṣe ètò yẹn là ń tò nípa ẹjẹ́ àgbà ọ̀nà yẹn, ẹjẹ́ àgbà ọ̀nà yìí, ó lè ní ìrọ̀rùn, kó má sí wàhálà. Kí ló dé tí mo ṣe ń pariwo pé ẹ jẹ́ ká ṣe kínní lọ́dún yìí? Nítorí èyí tó pọ̀ jù àwọn ọ̀dọ́ wa ni. Kò sí nǹkan kan nílẹ̀ mọ́ Nàìjíríà, kò sí hope kankan ní Nàìjíríà. Mi ò rí ẹni náà tó lè ṣe àtúnṣe mọ́, ó ti kọjá, kò sí mọ́ ni, torí àwọn tó fẹ́ gba gbogbo orílẹ̀-èdè, wọn ò yí ọkàn wọn padà, wọn ò ronú padà, wọn ò ronú pìwàdà rárá. Wọ́n dúró ṣinṣin lórí pé àwọn ò ní gbà, àwọn fẹ́ gba gbogbo orílẹ̀-èdè wọ́n pè Nàìjíríà ni. Wọn ò yọkàn wọn padà. So torí àwọn yẹn, gbogbo ìgbésẹ̀ tó ń gbé, gbogbo nǹkan tó ń ṣe, tó dẹ̀ fi hàn gbogbo ojú báyìí pé àlà fẹ́ gborílẹ̀-èdè yín. So nítorí ẹ̀, a lè ṣàtúnṣe mọ́jú pé kó ní kálukú máa lọlé. Ọmọ Yorùbá dẹ̀ ti sọ fàgbáyé, a ti ṣe declaration o, ó stand gidi gangan tí ò yẹ táyé máa fi parẹ́. Ìyẹn ti dúró bẹ́ẹ̀ yẹn. Wọ́n ń ṣe lẹ́ẹ̀mejì o. Ẹ dẹ̀ lè gbé document yẹn wọ ibi tó yẹ kó wọ̀ lẹ́ẹ̀mejì, kò ṣeé ṣe. Ìkànnú àwọn tó jẹ́ àwọn tá a máa pè ní àwọn tó ń pera wọn lálágbára lágbàáyé, mo sọ fún wọn, mo ní nítorí orílẹ̀-èdè wa, mo lóríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Mo tètè ya sọ síwájú, mo ní tẹ́ ẹ bá rántí lórílẹ̀-èdè yín níbí báyìí ní Amẹ́ríkà, gbà tẹ́yìn fẹ́ gba independence tiyín, ọ̀nà mẹ́ta lẹ pín sí o.
Àwọn kan dúró gidigba páwọn ò ní gbà, àwọn ò ṣẹrú mọ́, àwọn máa gba independence ni. Àwọn kan ní, à ẹ jẹ́ ká negotiate pẹ̀lú wọn, ẹ nǹkan tán bá sọ, nǹkan tán bá ṣe. Mo láwọn kan ní àwọn ìkẹta, wọ́n sọ pé ah, láíláíláíláí, ẹrú yẹn làwọn máa ṣe, àwọn òkú òlọ́ndà ẹ̀kọ́ ẹrú British Empire. Mo ṣe mọ̀ pọ́nà mẹ́ta lẹ pín sí. Mo ní ṣùgbọ́n torí ẹ̀yin tẹ́ ẹ dúró ṣinṣin wípé àníṣe ẹyọ kan ní ẹ̀yà tí ẹ̀yà méjì tó kù ò fẹ́ lọ, ẹ̀yà kan ṣoṣo tí yín tẹ́ dúró yẹn, òun náà fi ń pè yín ní number one country, the greatest country in the world lẹ́nìí, torí àwọn ìran yín yẹn tó dúró, àwọn forefathers yẹn. Mo ní the same thing ṣẹlẹ̀, ó ń repeat, history repeat rẹ̀ ní orílẹ̀-èdè mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ní orílẹ̀-èdè Yorùbá. Mo ní ìran mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀yìn nìyẹn, òun náà làwa náà ní lọ́wọ́lọ́wọ́ ń sìn. So àbá ilé mọ̀ bóyá kan nínú àwọn ìran méjì yẹn lè wá bá yín. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ìran Yorùbá dúró tán ni o. Èyí tó jẹ́ majority ìran Yorùbá, ọ̀rọ̀ láti sọ fún yín ń lọ àdúró, nǹkan kò dẹ̀ ní yẹ ní ọdún 2022 yìí pẹ̀lú àṣẹ tí Ọlọ́run, àṣẹ tó fi dáyé wọn. Mo ní mo fẹ́ kẹ́ mọ̀ yẹn. Mo ti sọ fún ọ níbi tó yẹ kán ti gbọ́. So mo sọ àsọtẹ́lẹ̀ nítorí a lè sọ, just in case táwọn kan bá lọ bá wọn, wọ́n rò pé àwọn fẹ́ sọ nǹkan kí nǹkan. Mo sọ fún wọn pé okay, but nǹkan tó kàn wá ń bẹ̀ ni pé document yẹn kò ṣeé submit lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan péré ni. Mo tún tún sọ, ẹ̀ẹ̀kan ni. Gbàtọ́ Ọlọ́run dẹ̀ máa ṣe oore ọ̀fẹ́, Ọlọ́run ti equip mi láti ilẹ̀, ó ti train mi láti ilẹ̀, ó ti tọ́, ó ti fi ọ̀nà yẹn hàn mí láti ilẹ̀. So tí n bá débi tó yẹ kí n gbé dé, ojú iyì, ojú àpọ́nlé, òun lọ́lọ́run ti ṣe sílẹ̀ ńbẹ̀ tí mo ráàánú gbà. So nǹkan tí mo lọ gbé kalẹ̀ fọmọ Yorùbá, pẹ̀lú àpọ́nlé, pẹ̀lú iyì náà fi gbà á, pẹ̀lú pé kọ́ máa sọ pé ah ah, àṣẹ yẹn, ọmọ Yorùbá yìí nítòótọ́, ìran ọmọlúàbí, ìran aládé nìyí, wípé ah ah, ẹ ṣàdúrú kan báyìí, kò dẹ̀ tí ì sí ìtẹ̀jẹ̀ sílẹ̀ náà. Ah, ó dàbẹ̀ ni pé àwọn máa wá ṣe case study ẹ̀yin ìran Yorùbá yìí o, àwọn fẹ́ wá study yín gidi gan ni, ipò dàbẹ̀ ni pé ìran tí Ọlọ́run wà lẹ́yìn ẹ̀ nítòótọ́ òun nìyí. Bó ṣe jẹ́ nìyẹn lórí ọ̀rọ̀ declaration. Ibi tá a dé ń sìn, a máa reclaim ni, a máa gba orílẹ̀-èdè wa. Nígbà tẹ́ ẹ̀ dẹ̀ ti sọ pé kí n continue iṣẹ́ yàrá àtìlẹ́yìn Ọlọ́run, aláṣeyọrí ni mí. Mi ò ever ṣiṣẹ́ rí kí n má ṣe àṣeyọrí ẹ̀. Ọlọ́run ló dẹ̀ ń jẹ́ àṣeyọrí. Ọlọ́run tó ń gbénu ayé mi ló ń ṣe é, kò kí ń ṣe èmi. Àṣeyọrí ni, but mi ò lè continue láti reclaim láì gba authorization lọ́wọ́ yín, torí ó dàbí ẹni pé bóyá declaration yẹn kò jẹ́ nǹkan tó dùn mọ́ yín nínú. So mo ní láti gba authority pé ṣé kí n parí iṣẹ́ yìí pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú ìrànlọ́wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá àtàwọn tọ́lọ́run kó tì mí gẹ́gẹ́ bí ẹbí mi. So yẹn mo ṣe fẹ́ gba authority lọ́wọ́ yín, authorization.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀.